TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ọlọ́run sì wá lọ wo sùn, ó wá lọ gbé ìwọ Sunday Igboho dìde. Lásán kọ́ lọmọkùnrin yẹn dìde, lásán kọ́ ló dìde o. Ọlọ́run ló rán láti gba àwọn èèyàn rẹ̀ là. Olóyè Sunday Igboho, you are blessed. Gbogbo àwọn ọ̀tá ẹ̀ pátápátá ò ní dé bá wọn. Ẹni bá rokú sí ọ, wọ́n gbà kú rẹ̀ kú. Olóyè Sunday Igboho, bí ọba bá rokú sí ọ, ọba máa gbà kú rẹ̀ kú. Olóyè Sunday Igboho, bí ọba ìlú nílẹ̀ Yorùbá tán bá rokú sí ọ, ọba ó gbà kú rẹ̀ kú. Ọmọ wọn ló tún máa tẹ̀lé. Gbogbo àwọn tó ń jọ rokú sí ọ, wọn jọ mọ bọ́ sí kòtò ni. Bí ẹni olóṣèlú kan bá rokú sí ọ, either governor, I don't want to know, bí governor bá rokú sí ọ, wọ́n gbà kú rẹ̀ kú tó ń tọmọ rẹ̀. Sunday Igboho, bí gómìnà bá ro ikú sí ọ, àti ọmọ gómìnà àti gómìnà àti ìdílé wọn, wọ́n gbà kú rẹ̀ kú. Olóyè Sunday Igboho, bí senator, chairman, councillor tán bá ro ikú sí olóyè Sunday Igboho, gbogbo ẹ̀yin senator yàtọ̀ mọ́ yín, ẹ̀yin chairman àtọmọ yín, councillor àtọmọ yín, ẹ máa gba kú Sunday Igboho kú. Gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ ń dìtẹ̀ Sunday Igboho, gbogbo yín pátápátá lẹ máa wọ̀sà, ẹ máa gba kú ẹ̀ kú. Gbogbo aburú tẹ́ ẹ̀ ń rò Sunday Igboho, orí yín ló ti dáhùn àtòrí ọmọ yín. Olóyè Sunday Igboho kò ní ẹ mórí wákẹ́ mọ́rùn wá, jẹ́jẹ́ ló ṣe, kò sì béèrè ẹ franc kọ́bọ̀ lọ́wọ́ yín. Ọmọ Yorùbá, àwa ni problem ara wa, àwa lógun ara wa, àwa lógun ara wa. Bí a ṣe ń gbé, tí à ń gbé, tí à ń gbé pé kí ilẹ̀ Yorùbá dá dúró, bẹ́ẹ̀ la rí àwọn ènìyàn kan tán ní no, àwọn ń wá Nàìjíríà, àwọn ò fẹ́ Odùduwà. Owó máa tán o. Ìyàtọ̀ ọmọ Yorùbá ń jẹ́ mọ̀ pọ̀. Nítorí yín, ọmọ Yorùbá kò nulẹ̀, ó ń lọ ń wẹ òkú lókè òkun. Ọmọ Yorùbá ó lọ ń gbálẹ̀ nu yìnyín. Ó mà ṣe o. Nínú ẹ̀, wọ́n ti ní kí ilẹ̀ Yorùbá dádó, tí wọ́n ti ń ja ìjàgbara, tí wọ́n ń nára, tí wọ́n ń ná owó. Ẹ̀yin tẹ̀sí wá Nàìjíríà, ẹ̀ ń fà á sílẹ̀ lẹ̀, ẹ̀ fẹ́ kó bọ́ sí i. Gbogbo àwọn tó wà lókè òkun, wọ́n ní ìbànújẹ́ ìyà tó ń jọ ọmọ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá tòótọ́ tó wà lókè òkun, wọ́n ní ìbànújẹ́ gidigidi, inú wọn ò dùn bí ilẹ̀ Yorùbá ṣe rí, bí àwọn ọmọ Yorùbá ṣe rí, bá a ṣe jẹ́ abatẹnijẹ́, bá a ṣe ro èrò rẹ̀ síra wa, bá a ṣe wà lábẹ́ ẹrú àwọn olóṣèlú. Olóyè Tinubu, Mr Tinubu, bàbá yẹn ti dàgbà. Àwọn ọ̀dọ́ ló yẹ kí gbogbo ẹ̀yin wọ̀nyí kẹsáré tọ̀ bí ilẹ̀ Yorùbá ó ṣe dá torí ọjọ́ iwájú. Gbogbo àwọn Sanwó-Olú, Mákindé, gbogbo àwọn ilé ọ̀dọ́ ni wọ́n, ó yẹ kí wọ́n ronú wọn, kí Mákindé ronú ẹ̀, kí Sanwó-Olú ronú rẹ̀ pé ní ọjọ́ iwájú àwọn ọmọ wọn, ọjọ́ iwájú àwọn ọmọ ọmọ òun bò ní ó ṣe rí. Ọjọ́ iwájú àwọn ọmọ àwọn ọmọ ọmọ bò ní ó ṣe rí. Gbogbo ẹ̀yin under 40, 50 tẹ́ wà ní olóṣèlú, tẹ́ ẹ̀ fẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró, ẹ̀ foríjò ọmú. Àwọn tó jẹ president lánàá bo náà wà, senator àná bo náà wà, chairman àná bo náà wà, àwọn bas lánàá níbo náà wà? Wọ́n gbàgbé wọn ni, wọ́n gbàgbé ìwọ náà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá jọ sowọ́pọ̀, tá a bá jọ gbé ilẹ̀ Yorùbá dúró, kò sẹ́ tó máa gbàgbé rẹ̀. Tó bá tiẹ̀ dàgbàdàgbà tó lọ, tí ọmọ rẹ̀ sì ń bẹ láyé, wọn á máa rántí ọmọ rẹ̀.
Èmi sì wá, mo jẹ́ wòlíì Ọlọ́run. Ẹlòmíà ní kò yẹ kí ìránṣẹ́ Ọlọ́run dá sí. Ta ni ìbá dá sí? Ta ni ìbá dá sí? Ẹlòmíà ní ó yẹ kí ìránṣẹ́ Ọlọ́run kan lọ jókòó nìkan mọ̀ dá sí ọ̀rọ̀ yìí. Níbo ìránṣẹ́ Ọlọ́run tẹ̀? Níbo ló ń gbé? Kì í ṣe ilẹ̀ Yorùbá ló ń gbé ni. Àwa gan ló kàn jù. Àwa gan tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Tó ẹ̀yin ọmọ ìjọ, ibi tá à ń lọ ní ẹja gbàdúrà fún báyìí. Torí ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, ẹ ti ń gbowó lọ́wọ́ Tinubu, lọ́wọ́ àwọn olóṣèlú, ẹ ti ń gbowó. Kò sí òótọ́ lẹ́nu yín mọ́ láti bá àwọn ọmọ ìjọ sọ ọ̀rọ̀ tí pásítọ̀ jọ ọ̀ wòlíì ìjọba bá ìjọ sọ pé ní báyìí ní ká ṣe rìn. Èmi gbà pé wọ́n gbọ́ tiyín. Àárín àwọn pásítọ̀ tó ń gbàdúrà pé tọ̀ ẹ Tinubu ó ń lọ Aso Rock, wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà fún, yóò lọ Aso Rock, yóò lọ Aso Rock tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún, ẹ kọ́ntínú ẹ máa gbàdúrà. Ọlọ́run wa kò sí lẹ́yìn alábòsí. Àwa tá à ń sáré Yorùbá Nation, àwa ibi fẹ́ nìkan kan, àdámẹ́ nìkan kan, àlàáfíà ilẹ̀ Yorùbá òun là ń wá. Àlàáfíà ilẹ̀ Yorùbá là ń wá, a ò rúbi sí èèyàn kan. Olóyè Sunday Igboho kò robi sí ẹ̀dá kan, kò pààyàn, kò ṣe nǹkan kan. Ẹ̀yin Buhari regime, Mákindé, ẹ̀yin lẹ gbógun ti Sunday Igboho. Tinubu, Mr Gani Adams, ẹ̀yin lẹ gbógun tì í pé bóò ló ṣe fẹ́ kó àwọn èèyàn rẹ̀ jáde. Tinubu, Ọbásanjọ́, ẹ lọ sí kí Sunday má jáde, ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ sí gbogbo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, gbogbo ilẹ̀ sì bímọ. Ní ọjọ́ mélòó kan, mo rí i pé ní Ọbásanjọ́, ọmọ rẹ̀ Adébóyè, ó lọ fún ní oyè brigadier, ó ń lẹ̀ mọ́ lápá nígbà tó ń tọ́jú ọmọ tiẹ̀ tí ọmọ rẹ̀ kí ọmọ Yorùbá. Gbogbo tó bá ṣe fún Sunday Igboho ní ìkọ̀kọ̀, orí ọmọ rẹ̀ Adébóyè ló ti dáhùn. Ọbásanjọ́, gbogbo ibi tó bá rò Sunday Igboho, gbogbo ibi tó bá rò sí, orí ọmọ rẹ̀ Adébóyè Ọbásanjọ́ ló ti dáhùn. Gbogbo ibi tó bá rò sí Sunday Igboho, gbogbo ibi tó bá rò sí, ẹ bá mi ṣe rẹ jọ ní agbá lọ́wọ́ Ọlọ́run, torí bó o ṣe bímọ wọn bí Sunday Igboho náà. Ọbásanjọ́, bó o ṣe bí ọmọ rẹ̀ Adébóyè, bẹ́ẹ̀ náà ni àwọn òbí Sunday Igboho náà bí. Ṣùgbọ́n gbogbo ibi tó bá rò lórí Sunday Igboho, ọmọ rẹ̀ Adébóyè, orí ẹ̀ ni ó ti dáhùn pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Mo ń bọ̀ o. Tinubu àǹkó Ṣèyí ọmọ rẹ, gbogbo ibi tẹ́ bá rò Sunday ọmọ Adéyẹmọ, orí ọmọ rẹ Ṣèyí ló ti máa dáhùn. Tinubu, orí ọmọ rẹ Ṣèyí ló ti máa dáhùn. Gbogbo ibi tẹ́ bá rò sí ní agbá lọ́wọ́ Ọlọ́run, orí ọmọ ẹ̀ Ṣèyí ló ti máa dáhùn. Ọ̀ ń gbèrò kọ́mọ ẹ̀ náà jẹ́ gómìnà Èkó. Ìgbà táwọn Èkó yìí lórí, wọ́n á sin bàbá wọn tún sin ọmọ. Ìgbà táwọn Èkó yìí lórí, wọ́n sin àwọn tún sin ọmọ. Ìgbà táwọn Èkó táwọn náà ní ẹni tó mọ̀wé tó kàwé, wọ́n wàá fààyè fún ọ pé kọ́mọ ẹ̀ náà wàá tún wá jẹ gómìnà. Wọn ò lè fún wọn láì pé kọ́mọ ẹ̀ tún jẹ gómìnà. Gbogbo ohunkóhun ibi tẹ́ bá rò sọ Sunday ọmọ Adéyẹmọ, orí ọmọ rẹ̀ sì ló ti máa dáhùn. Ẹ̀yin aláìlọ́pọlọ gómìnà, ẹ̀yin aláìlóye gómìnà, ẹ̀yin sínétọ̀ aláìlóye, ẹ̀ wo ọjọ́ iwájú, ohun tó ń bọ̀ wá bá yín.
Ohun tẹ́ ń jẹ òun nìkan òun lẹ mọ̀. Ọmọ yín wà ń lo òyìnbó, ẹ̀ ń rówó náà, ẹ̀ pé owó tẹ̀ náà yẹn ó lè fa ikú fún ọmọ yín. Owó odidi ìlú tẹ́ ẹ̀ fi rán ọmọ yín níṣẹ́ ó lè fa ikú òjì fún ọmọ yín. Ọ̀rọ̀ mi ò pọ̀ lónìí rárá àti rárá. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá rò sí Sunday ọmọ Adéyẹmọ, gbogbo ibi tẹ́ ẹ bá rò sí, gbogbo ibi tẹ́ ẹ bá rò sí, orí ọmọ yín àkọ́bí àbígbẹ̀yìn àárín ló ti máa dáhùn. Ẹni ẹ fẹ́ lọ jólé rẹ̀, ẹ fẹ́ lọ jólé ẹ tún plan pé ẹ fẹ́ lọ jó ilé rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń plan yẹn, ẹ lè má dọ̀la. Ẹ̀yin tẹ́ ń plan, ẹ lè má di ọ̀la, ẹ lè má di ọ̀la o. Ẹ̀yin tẹ́ ń plan ibi, ilé yín ló máa jó, ọ̀nà yín máa jó. Gbogbo ẹ̀yin tẹ́ ń plan ibi pé ẹ fẹ́ lọ jó lé ẹ̀, ó máa ṣe o. Ẹ pé bí ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́ ń sọ bẹ́ẹ̀ lọ́lọ́ sì ń tú àṣírí yín. Ṣèyí Mákindé, èmi gbà pé orí àga yẹn lágbára Ọlọ́run ò tún débẹ̀ mọ́, torí pé èèyàn ibi ni ọ́, gómìnà Ọ̀yọ́ State Ṣèyí Mákindé. Èmi ò bẹ̀rù yín o, ọ̀tá àbọ̀n kan mo jẹ́ ìmọ̀ máa ń sọ. Orí àga yẹn lágbára lọ́wọ́ Ọlọ́run ò débẹ̀ mọ́ ní ayé. Ó dìtàn fún ọ Ṣèyí Mákindé. Gbogbo ẹ̀yin ọ̀tá Sunday, rere ti dìtàn fún yín o. Ó dìtàn fún àwọn ọmọ yín, torí pé arákùnrin kò ṣe yín níbi, ẹ̀yin lẹ ṣe níbi. Kò sí ọ̀nà àbáyọ fún yín, fún ọmọ yín. Lẹ́yìn wọ́ ọ̀la, àwọn ọmọ yín wọ́n máa gbé yín ṣépè ohun tí ẹ ṣe. Bẹ́ẹ̀ látòrí Ọbásanjọ́, Tinubu, àwọn gómìnà ilẹ̀ Yorùbá, àwọn sínétọ̀ ilẹ̀ Yorùbá, chairman, councillor, and so and so forth. Ẹ fọmọ lọ́mọ lọ́rùn lẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ bọ́ nínú ìgbèkùn, nínú ìgbèkùn tẹ́ ẹ fẹ́ bọ́, ẹ lọ tú Sunday Igboho sílẹ̀ lẹ̀. Iye owó tẹ́ gbé fún wọn Benin, ṣé bá sì rí tú? Ọmọ Adéyẹmọ ò ṣe pa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọmọ Adéyẹmọ kò ṣe pa. Ọlọ́run ti yàn, ó ti yàn ná. Gbogbo yín pátápátá lè máa gbakú rẹ̀ kú, gbogbo ẹ̀ tẹ́ ń roku sí i. Tọ́ ọ bá jẹ́ DSS, ẹ má jẹ tẹ̀yìn. Ẹ̀yin tẹ́ ẹ lọ sílé Sunday Igboho, tẹ́ ẹ lọ pààyàn sílé rẹ̀, bí wọ́n ṣe pa ọmọ yín nìyẹn o. Kì í ṣe bóyá ọ̀rọ̀ Ọlọ́run ti sáyẹ̀nsì ni, bí wọ́n sì máa pa ọmọ yín nìyẹn o. Bẹ́ẹ̀ ṣe lọ pààyàn Sunday, gbogbo ẹ̀ ń tẹ́ ẹjọ́ lọ, àti sójà ni o, àtọlọ́pàá ni o, DSS ni o, àti àwọn ìbílẹ̀ tẹ́jọ́ lọ ni o, bẹ́ẹ̀ yín ló ṣe sunkún ọmọ yín nìyẹn o. Nígbà ìròtì lẹ́gbọ̀kú ọmọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ lọ pààyàn ní Sunday Igboho, gbogbo ẹ̀yin tẹ́ lọ pààyàn ní Sunday Igboho, ní òjijì lẹ́ máa gbọ́kú ọmọ yín. Ọmọ tó yẹ kó dùn inú bíi ìtàdògán tẹ́ ẹ padà nù, bẹ́ẹ̀ lẹ́sìn máa gbọ́kú ọmọ yín o. Àáfàá tó ń kírun jẹ́jẹ́ rẹ̀, ẹ pa lórí àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ sì ní bàbá nílé. Ọjọ́ ẹkún yín súnmẹ́tílé, ọjọ́ tí ó jọ àjọ ayọ̀ fún yẹ̀yìn DSS tẹ́ lọ pààyàn sílé Sunday Igboho, ọjọ́ náà ni ó jọ ọjọ́ ẹkún yín o. A ti mọ àwọn akọni tí wọ́n ti sùn níbi Yorùbá Nation yìí, tí wọ́n ti sùn, tí wọ́n ti kú. A mọ àwọn akọni tí wọ́n ti kú. Yorùbá Nation, no going back. Mo wà lórí program lọ́wọ́. Hello, good morning. Ismail, pastor, Oxford International School, Black Canada.
Ok. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ibi tá a bá dé, ẹja máa bá lọ. Ọmọ Yorùbá, ẹ má jò sú, ẹ má jò rẹ̀ wá. Sunday Igboho ó ń bọ̀ wá bá wa láti àlàáfíà. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lúlẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ bá ṣe ń rokú lé Sunday, bẹ́ẹ̀ lẹ́sìn mọ́ kúkú òjijì. Bẹ́ẹ̀ ẹ̀yin ọba, bẹ́ẹ̀ bá ṣe ń rokú lé Sunday, bẹ́ẹ̀ lẹ́yìn náà mọ́ kúkú òjijì. Gbogbo èèyàn kéèyàn ńlẹ̀ Yorùbá tó bá ti ń ro ikú pé Sunday Igboho kó kú síbẹ̀, òun ni ó kú síbẹ̀, òun àtọmọ rẹ̀, òun ni ó máa gba kú Sunday Igboho kú. Gbogbo èèyàn aláwo tán ló ń bá tẹ́ ń rúbọ, ẹbọ ò lè gbà fún yín lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, tó pé aláìṣẹ̀ ní Sunday Igboho. Gbogbo yín pápá lè máa jìyà ọwọ́ yín. Ọmọ Yorùbá tòótọ́, ẹja tẹ̀síwájú. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, tẹ́ ń náwó, tẹ́ ń nára, lágbára lọ́wọ́ Ọlọ́run, ó máa yọrí sí ayọ̀, ó máa yọrí sí ìṣẹ́gun lágbára lọ́wọ́ Ọlọ́run, ó máa yọrí sí ayọ̀. Ohun tẹ́ ń náwó lè yìí, ẹ̀yin tẹ́ wà lókè òkun, ó máa yọrí sí ayọ̀. Owó yìí ẹ̀ ní lásán lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ò ní ná lásán lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ rí ayọ̀ nínú owó tẹ́ ń ná yìí. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun tẹ́ ń sagbára pé kí ilẹ̀ Yorùbá dá dúró, ẹ ò ní dààmú, ẹ ò ní jìyà. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun tẹ́ ń náwó, tẹ́ ń nára, ìdààmú ò ní wọnú ilé yín, kò ní wọnú ilé ayé àwọn ọmọ yín. Ibikíbi tá a bá dúró sí, Ọlọ́run mọ̀ ṣàánú yín. Iṣẹ́ kéré tẹ̀ ń ṣe, Ọlọ́run mọ̀ sọ di ńlá fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, láti Ghana, Togo, títí lọ sí ìlú òyìnbó báwọn, tẹ́ ẹ̀ náwó, tẹ́ ẹ̀ nára lórí ilẹ̀ Yorùbá, lágbára lọ́wọ́ Ọlọ́run, ọmọ yín ò ní sọnù. Ẹ ní fojú sunkún ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ibi tí ẹ ti mú owó tẹ́ ẹ ná lórí Yorùbá, lágbára Ọlọ́run yóò mọ̀ sùn sí ni pẹ̀lú àṣẹ Ọlọ́run. Yorùbá bọ̀, wọ́n ní àbúrí tomi òkun, àbúrí tomi ọ̀sà. Ibi tí ẹ ti mú owó yín, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀ ní mọ̀ bẹ̀. Owó tẹ́ ẹ ná lórí àwa ìran Yorùbá ká lè bá a kó lóko ẹrú, Ọlọ́run á máa pèsè fún yín. Wọn ò ní kó bá yín lẹ́nu iṣẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Wọn ò ní kó bá yín pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni tí ó kó bá yín, ẹ ò ní bá rìn. Ẹni tí ó kó bá yín, ẹ ní bá ṣòwò pọ̀. Gbogbo ẹni tẹ́ wà lókè òkun, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ò ní rí ẹ̀wọ̀n he. Ogun àtìmọ́lé kò ní jẹ́ tiyín, ogun ìdààmú kò ní jẹ́ tiyín. Bí ẹ ṣe ń ṣe làálàá tẹ́ ń ṣe pé kílẹ̀ Yorùbá dá dúró, á dára fún yín. Ojú ò ní tì yín láyéláyé. Ẹ rí bá ti ṣe pẹ̀lú ògo Ọlọ́run, ẹ mọ̀ rí ọ̀nà gbégbà. Gbogbo yín mo kí, gbogbo ẹ tẹ́ wà lókè òkun tẹ́ ń fẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró, tó ń dùn yín bí ìyà ṣe ń jẹ wá, lágbára lọ́wọ́ Ọlọ́run, ìyà ò ní jẹ ọmọ yín, àrọ́mọdọ́mọ yín ìyà ò ní jẹ. Ẹ já tẹ̀síwájú. Ibi tẹ́ ẹ ti mú owó tẹ́ ẹ ná lórí ilẹ̀ Yorùbá, Ọlọ́run mi yóò máa bùsí fún yín o, ní ìlọ́po, ní ìlọ́po, ní ìlọ́po. Èmi wòlíì M.O. Olúbíyì, ọmọ bàbá onílòfin òtú, gbogbo ibikíbi tẹ́ ẹ lè wà, tẹ́ ẹ wà lókè òkun, tẹ́ ẹ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ ẹ wà nínú ilé yín, ẹ oore òjijì yóò mọ wọlé tọ̀ yín. Gbogbo ẹ tẹ́ wà lókè òkun, tẹ́ ẹ náwó lórí Yorùbá Nation, oore òjijì yóò mọ wọlé tọ̀ yín, yóò wọlé tọ̀ ọmọ yín. Oore tẹ́ èrò tì, àánú tẹ́ èrò tì, lágbára lọ́wọ́ Ọlọ́run yóò jálù yín. Àánú àìròtì lọ́nà ìrìn àjò yín yóò jálù yín o. Ẹ ní dààmú. Ẹ já tẹ̀síwájú. Yorùbá Nation now, Yorùbá Nation now, no going back. May the Lord bless you in Jesus' name. Thank you. Orúkọ mi ni Wòlíì M.O. Olúbíyì, Àwọn ọmọ olùfẹ́ ó tú bá fẹ́ wọn gbádùn mi dáadáa lọ kí lórí Yorùbá Nation TV. Mo bẹ̀rù orúkọ Ọlọ́run àlàyé ìfẹ́ lórí Yorùbá Nation, ìfẹ́ tó lágbára, ẹ̀jẹ̀ amúdání kó mọ̀ sí léyàmẹ̀yà. Èmi lè kó, èmi ní Ìbàdàn, èmi ní Ògbómọ̀ṣọ́, èmi ní Ìlọrin, èmi ní kinní kan. No, gbogbo pátá là ń sọ Yorùbá. Á dára fún wa, ilẹ̀ Yorùbá máa gbè wá lágbára náà, kò ní gbé wa mì. Á dára fún yín. Lẹ́ẹ̀kan sí, wòlíì ẹ̀mọ́ Olúbíyì, àwọn ọmọ olùfẹ́ òtú, á dára fún yín o. Yálà o lè fẹ́ pè mí, tó bá yá màá sọ fún nọ́mbà mi fún yín. By next time, àá pera wa, báwo la ṣe fẹ́ ṣe é, bó ni ó ṣe lọ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.